Gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìgboro Ìlọrin, tó jẹ́ pé nínú Ìlọrin lẹ̀ ń gbé, ẹ lè má nídìí ìrù ẹkùn, ẹ lè má nídìí Sunday Igboho. Kò rọrùn fún ajínigbé láti wá jíyàn gbé nínú ìgboro, pàápàá jùlọ nínú ìgboro Ìlọrin. Àwọn àgbẹ̀ tó wà lóko ní Kwara State káàkiri, ẹ gbọ́ sẹ́ ẹ̀ nídìí ìrù ẹkùn?
Nsẹ́ nídìí Ìgbòho.
Ọlọ́run ọba ni mo fi sẹlẹ́rì. Kwara State, Ọlọ́run gbọ́, ẹ nídìí Sunday, ẹ nídìí ìrù ẹkùn, ẹ nídìí Sunday Igboho Sàwọn Adéyẹmọ. Àlàyé o.
Dókítà.
Àní mo gbọ́ wípé wọ́n ní Sunday Igboho ọ̀gbọ́n padà wá sí Kwara State.
Bẹ́ẹ̀mi náà ṣe gbọ́ rèé o.
Ah, message ní fún gbogbo ọmọ Kwara State lápapọ̀. Àlàyé.
Dókítà.
Èmi ò tí ì rídùú tí Sunday Igboho ti lọ rí, tó sì lọ ọbẹ̀, tó lọ dá wàhálà lẹ̀, tí sì ń pààyàn.
Kò sí ń tọ́jọ́.
Ah, ah. Èèyàn gbé àlàáfíà wá, ẹni kọ́ mọ́ padà wá. Mo kí gbogbo ẹ̀yin ògo Ìlọrin, ẹ̀yin Kwara, ẹ̀yin Kwara Emirate.
Àdúpẹ́ o.
A kí yín dáadáa.
Àkíyín.
A kí bàbá wa Emir àtìlú Ìlọrin, Ṣéèrù, a kí yín dáadáa. Bàbá wa Emir, a kí yín.
Lọ́wọ́ jẹ́ pẹ́ fún wa o.
Ẹ pẹ́ fún orílẹ̀-èdè yìí dáadáa lágbára Ọlọ́run ọba.
Àṣẹ.
Àbákan náà, kí bàbá wa gómìnà Ìlọrin, AbdulRahman AbdulRazaq, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ sì sọ dáadáa.
Abrahamu AbdulRazaq. Àṣẹ.
Gómìnà tí ń gbìyànjú, tí ń tún lù ú ṣe.
Gómìnà olóríire.
Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìgboro Ìlọrin, tó jẹ́ pé nínú Ìlọrin lẹ̀ ń gbé, ẹ lè má nídìí ìrù ẹkùn.
Wọn ò tiẹ̀ lè nídìí ẹ̀ ni.
Ẹ lè má nídìí Sunday Igboho. Kò rọrùn fún ajínigbé láti wá jíyàn gbé nínú ìgboro, pàápàá jùlọ nínú ìgboro Ìlọrin.
Ẹ̀yìn ìlú ni wọ́n ti sọsẹ́.
Kò rọrùn fún àwọn tí wọ́n bá fẹ́ pààyàn kí wọ́n kàn wọnú ìgboro, kí wọ́n sì máa yìnbọn lù yàn.
Kò ṣeéṣe.
Inú oko náà ti ń ṣe ọṣẹ o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ìlú.
Ẹ wá má jẹ́ ń tàn yín jẹ, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Gbogbo ibi tí oúnjẹ ń gbà wọ Ìlọrin pátápátá, gbogbo ibẹ̀ ni ẹ̀mí ti ń ṣòfò.
Bẹ́ẹ̀ ni, ibi tí oúnjẹ ti ń wọlé wá.
Àwọn àgbẹ̀ tó wà lóko ní Kwara State káàkiri, ẹ gbọ́ sẹ́ẹ̀ nídìí irú ẹkùn?
Nsẹ́ nídìí Ìgbòho?
Sẹ́ẹ̀ nídìí Sunday Igboho lọ́dọ̀ yín?
Kò yé wa o.
Bàbá wa emir ìlú Ìlọrin, ìyìn tó bẹ́ẹ̀ kémi ọmọ kàrámà yín, torí gbogbo ẹni tó bá ti wà ní àyè gíga, ìyìn mọ̀ pa wọn léni tí ń fi kú.
Ó dandan. Títí ayé ni, títí ayé ni. Bàbá dáadáa ni bàbá.
Tí àwọn ọmọ rẹ̀ ń ṣe dáadáa, táwọn ọmọ rẹ̀ ọ̀dàlúrú, àwọn ọmọ yìí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, títí ayé.
Bàbá, gbogbo àwọn oko tó wà ní Kwara State, wọ́n nídìí irú ẹkùn.
Ẹ ṣàánú wọn.
Kódà ilé sọ́pẹ́ nídìí ẹ̀ nínú Ìlọrin Central, fine, ṣùgbọ́n gbogbo àwọn gómìnà, wọ́n nídìí ẹ̀.
Àwọn Èkìtì, Èkìtì, Èkìtì parapọ̀.
Gbogbo àwọn Èkìtì Kwara, wọ́n nídìí ẹ̀.
Èkìtì. Ó nídìí ẹ o.
Gbogbo àwọn tó wà lókè Mòrò, wọ́n nídìí ẹ̀ títí tó fi Tó fi dé Dógó, tó fi dé Dógó, táwọn àwògbẹ́ tí lọ́ọ̀kan báyìí, gbogbo bẹ̀ náà ti nídìí irú ẹkùn.
Wọ́n nídìí ẹ o. Ìfẹ́ tó dùn. Tó fi wọ gbogbo ọ̀nà sáré.
Yìí tí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ń fojú, tí wọ́n ń fojú, tí wọ́n ń fara rọ́ lóko, kò rọrùn ó.
Kò rọrùn, kò rọrùn, kò rọrùn.
Bàbá wa gómìnà ìlú Ìlọrin, ẹ lè ní nǹkan lọ́dọ̀ àgbẹ̀. Ẹ̀yin olówó Ìlọrin, ẹ lè ní nǹkan, ẹ lè ní dúkìá lọ́dọ̀ àgbẹ̀, ẹ lè ní màálù, ẹ lè ní, ẹ̀yin náà lè máa dáko, fine, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bá yín ṣiṣẹ́ bí ẹrú yìí, ẹ̀mí wọn ò safe nínú oko tí wọ́n wà mọ́.
Ẹ̀mí wọn ò dé rárá rárá o.
Bí àgbẹ̀ láyé ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn bàbá tí wọ́n ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n kàn ṣiṣẹ́ láyé ni.
Ó ti sẹ́ni.
Àsìkò tọ́lọ́run sọ wípé òun ṣetán láti máa fún, láti gbé ògo fún iṣẹ́ àgbẹ̀ yìí ni bandit Boko Haram tó dé.
Láti máa jèrè iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà. Ah, ah.
Báwọn náà bá wá ní bí wọ́n ṣe ń ṣe ń gbòòrò, àwọn náà fẹ́ ṣe é. Àwọn lọ Mọ́kà, àwọn náà kọ́lé, wọn lọ sílé. Nígbà tí wọ́n bẹ tó oṣù kan, oṣù 3, ẹni ó ti Mọ́kàdé, wọ́n sì tún jí gbé, wọ́n tún pa á.
Wọ́n tó pa á, wọ́n tó gbówó tú sílẹ̀, wọ́n sì tó pa á dànù. Ah, ah.
Ẹni ó ti Mọ́kàdé tí wọ́n ti di pé yes, ó lówó lọ́wọ́, ẹ wọ́n ti rí iṣu tó wà lóko rẹ̀, wọ́n ti rẹ́gẹ̀ẹ́ tó gbìn, wọ́n rí àgbàdo tó gbìn, wọ́n wàá gbé déédéé nǹkan tí ò ní lọ́wọ́, wọn ò ní kọ́ lọ mú wa lówó ni o.
Lówó tó pọ̀.
Gbogbo ìlú ọ̀wá wà nù wàhálà.
Inú dààmú.
Nínú dààmú, wọ́n á máa gbìyànjú pé bí wọ́n ṣe rówó. At the end of the day, wọ́n kówó yẹn lọ kán tó ju ẹni kalẹ̀. Ẹlòmíì, wọ́n gbowó, wọ́n sì tún pa á.
Wọ́n tó pa á.
Níbo ló ti ṣẹlẹ̀ nínú ìgboro Ìlọrin?
Kò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ah, ah.
Mo fi Ọlọ́run ọba búra, ẹ ní ìdí irú ẹkùn ní Kwara.
Ẹni díẹ̀ o.
Ọ̀rọ̀ kan ni mò ń sọ sẹ́, èsì ní dákẹ́ rẹ̀. Ọlọ́ọ̀bà mi ń gbọ́ lẹ́nu gbàtọ́ máa Adéyẹmọ gbègbè sí akin yìí. Níbo ni níbo ní gbogbo ilẹ̀ Yorùbá, níbo ni ọ̀rọ̀ báyìí?
Ó ti rọ o, gbogbo ẹ wọ́n ti ṣewé agbẹjẹmọ́wọ́.
Gbogbo àwọn tí bá ń jí ní gbé nísìn, wọ́n ó rò lẹ́ẹ̀mejì kó tó di pa àwọn ó gbégbèsè. Ẹ wo olórí wọn, olórí àwọn Miyetti Allah tẹ́sẹ̀sẹ̀ jẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó surrender báyìí ni, ó lóun ò ṣe mọ́ nígbà wọn ti mọ̀ pé kò rọrùn.
Kò rọrùn, kódà àwọn agbódegbà wọn gan rí ọ̀rọ̀ náà lọ́mọ báyìí.
Gbogbo àwọn agbódegbà àwọn ọ̀rọ̀ náà lọ́mọ ní táwa ń sọnù. Ọlọ́run ọba ni mo fi ṣẹlẹ́rì. Kwara State, Ọlọ́run gbọ́, ẹ ní di Sunday, ẹ ní di ìrú ẹkùn, ẹ ní di Sunday Igboho Ṣàwọn ọmọ Adéyẹmọ. Àwa ò ní wíjù bá ń lọ. Àwa ò ní wíjù bá ń lọ o. Ọlọ́pàá ò lè kojú àwọn people tá à ń wí yìí. Àwọn sọ́jà gbìyànjú agbára wọn, wọ́n gbìyànjú, ipa sọ́jà ọ̀ka wọn. Tí ipa sọ́jà bá ká wọn ni láti ọdún tá a ti ń kó pẹ̀lú Boko Haram, ṣé kò yẹ ká ti borí?
Ó ti yá ti borí, wàhálà yìí pọ̀.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ jẹ́ àfi wèrè wo wèrè.
Àwa ò ní sọ jù bá ń lọ o.
Ẹ lè mọ́ nídìí ẹ̀ ń lọrin o.
Ẹ lè má nídìí ẹ nínú ìgboro Ìlọrin o.
Àmọ́ láìkú léèlú wọ́n nídìí ẹ.
Tọ́ ire o.
Ire.
Àwọn ò ní wíjú bá ń lọ o. Ẹ tún meeting yẹn ṣe, ẹ tún ìjókòó yẹn jókòó. Onílùú ò ní fi ó tún tòótọ́, ṣùgbọ́n ẹ ní di Sunday o. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí.
Kábíyèsí o.
Akínyín dáadáa, ayé Olúbàdàn tẹ wà kò ní gbóná mọ́ yín, bàbá.
Àmín o, àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ètò Ìbàdàn dọwọ́ Ọlọ́run Olódùmarè àtọwọ́ yín. Lágbára Ọlọ́run, ètò ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Gbogbo ẹni ọba ti yọ lórí ibú Ìbàdàn, ẹ jẹ́ kó mẹ́nu ẹ̀.
Kọ́mọ kọ́mọ.
Sẹ́rí àwọn tí ń pa ìtàkìtàn, àwọn ni wọ́n fẹ́ máa fún àwọn kan lórí opportunity láti máa fẹ́ máa jẹ gàba lórí ilẹ̀ wa. Ẹlẹ́gùn olóòlù fẹ́ jáde, ẹnìkan ní ká ẹgbẹ́ eégún olóòlù lọ́nú igbó ilẹ̀ wo lókè yìí.
Ara mi rírí.
Eégún olóòlù fẹ́ jáde, wọ́n lóbìnrin ọ̀gbọ́lọ̀ rí olóòlù. Wọ́n sì sọ̀rọ̀ lórí rédíò wípé ká ṣe ìséde. Ok, bó nílùú ṣe fẹ́ ṣe nǹkan rẹ̀, bí wọ́n ṣe ń ṣe é bọ̀ tipẹ́tipẹ́, wọ́n ṣe wà ní tí yóò sì hún wọn, tí Ìbàdàn sì ń tóbi sí i.
Tí yóò sì
Ìwọ kan wá lọ gbé ẹ̀sìn kan wá bá wa, ẹ̀sìn ń ní ọ̀wá ní jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tiwa káwa wá padà kọ́ rọrùn mọ́. Bọ́ ọba dá wàhálà alẹ́ parí òní ká.
Ẹ bàbá wọn Olúbàdàn ò ní gbà, ẹ bàbá wọn Ládọjà wà láwọn ò ní gbà láyé.
Bàbá wa Olúbàdàn ti sọ̀rọ̀ náà, wọ́n ti sọ náà wípé obìnrin ọmọ jáde, kẹ́nìkan kan ọmọ jáde, fine.
Àdúpẹ́.
Ìwọ kó yàwó àtàwọn ọmọ rẹ tó bá jóbìnrin jáde lọ pàdé olóòlù, sọ pé kò sí ní tí ó ṣẹlẹ̀.
Tójú ẹ bá rí faramọ́.
Kò ságbá kò lẹ, ìkéde ti wà. Bá a bá ti fẹ́ ṣe àṣà kan ní nǹkan tó jẹ́ nǹkan àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tá a bá ti ṣe ìkéde wípé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, a fẹ́ sọdún báyìí o, ìwọ tó o bá ti láyà, ìwọ jáde sí wọn, nǹkan o bá ti rí ebo di tiẹ̀ nù.
Ibà lágbára ni agbára tiẹ̀ náà wọ́n bẹ̀.
Bàbá tó ń pìtàn, bàbá tẹ̀ ń wò lókè yìí tẹ́ ń pìtàn nípa ọ̀rọ̀ olóòlù, bàbá, gbogbo àwọn ìtàn tẹ̀ ń pa ti ń dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá ni. Ẹ̀yin sọ wípé kìnìún kan ń bẹ lára olóòlù, obìnrin ọ̀ láṣìírí, tóbìnrin bá rí nǹkan tó wà lára olóòlù, obìnrin ó sọ síta. Tọ́ba yìí ti lè sọ síta, obìnrin ó kú. Nígbà tẹ́ ti lè kéde ńlù ẹjọ́, obìnrin ó jáde kó rí kó kú náà.
Bala ibà sagídí ni.
Gbogbo àwọn àṣírí àwọn bàbá wa yìí ẹ̀ ń sọ sórí social media, iná ni wọ́n fi fẹ́ máa threaten àwa, ní wọ́n fi fẹ́ máa threaten ìran Yorùbá. Àṣà àti ìṣe tiwa nìyẹn. Wàláhì, mo fi Ọlọ́ọ̀bá búra, mo fẹ́ràn mùsùlùmí gan. Bàbá ńlá ẹni tó sì lè ní kí n má fẹ́ràn mùsùlùmí àti kìrìsìtẹ́nì láyé yìí ó sì.
Kò sí.
Tí mùsùlùmí bá ń kírun ní títì níjọ́ Jímọ̀, láàrin títì tí mọ́tò ń gbà kọjá, ẹnìkankan ò tó bẹ́ẹ̀ kọ́ hànú sí wọn.
Láyé láyé.
Bí mùsùlùmí bá kúrò ní yídì, tí wọ́n bá láwọn ń lọ létí ń dà lọlé wìrìwìrì tí wọ́n kálukú ọmọdún lọ́jọ́ ọdún, ẹni wọ́n bá ní mọ́tò tó gbé mọ́tò tẹ̀lé wọn gan, wọn àbí dákó tó hànú jù tàbí kó sáré láàrin wọn.
Tẹ́lọ̀ sì pẹ́ tẹ́lọ̀ lọ bìbà, kí ló dé?
Tí mùsùlùmí bá sọ, tí wọ́n bá wà nínú àwẹ̀, tí wọ́n wà nínú àwẹ̀ tí wọ́n ń gbà àwẹ̀ lọ́wọ́, kódà ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe gan yọ ọ̀pọ̀lọpọ̀ wà níṣẹ̀dá pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀fọ́ ẹlẹ́fọ́ láwo.
Kí ló dé, bàbá yìí?
Kí ni wàhálà rẹ pọ̀ sí?
Wọ́n wá ní ká lọ sọdún olóòlù nígbó, bàbá rẹ ní ọ̀wọ́ gbó.
Bẹ́ẹ̀ni.
A ní sọdún olóòlù nígbó.
Ìgboro ni.
Àwa yóò sì wà ń bẹ́ẹ̀.
Àgbà Ọlọ́run.
Ọtí gbọ́. Jáde ńjọ́ náà, bàbá yìí a máa pa ìtàn kíkí màmá àfọlọ́ ọba bẹ̀yìn. Ẹ̀yìn kìíní kan bẹ lára olóòlù, ẹ̀yìn kìíní kan bẹ lára olóòlù, wọ́n máa wádìí pé kìíní bẹ lára olóòlù ọ̀hún, wọ́n fẹ́ dẹ́jà, wọ́n fẹ́ wá. Àwọn bàbá wa ipa rúùtàn bẹ́ẹ̀, tó bá ti débi òkété, tó bá ti débi rù, ó ní ẹ̀kú.
Bẹ́ẹ̀ni kó.
Ẹjẹ́ àfa òkóyàwó àtàwọn ọmọ rẹ̀ kó pàdé olóòlù, ó sì yọnu.
Tiẹ̀ bá ọnu.